Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Bismillahi wa subhanallah walhamdulillah wa salatullahi wa salamullahi ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tó ń ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa di àsìkò tí à ń bẹ̀ yìí, ọba tó fún wa ní ẹ̀mí tá ń lò, àwọn tí wọ́n mọ Ọlọ́run bá sìn jù wá, tí wọ́n mọ Ọlọ́run bá sìn jù wá lọ, àwọn tí wọ́n da jù wá lọ, tí ọkàn wọn mọ́ ju gbogbo wa yìí lọ, gbogbo wọn ti dẹni tá ti gbé sìn, tá ti gbé gbìn. Ọlọ́run bá wá ṣe àtèmi àti ìwọ, ó ṣe wa kù tí ń pa ń sọ, ẹ̀yin náà tún ń gbọ́ ní ayọ̀ àti àlàáfíà. Kò sí ohun tí a gbé fún Ọlọ́run bí kì í ṣe pé kíni, ó kàn bu ojú àánú rẹ̀, ó fi wò wá ni. Ojú àánú ni k'Ọlọ́run kó má gbé kúrò lára ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo kí yín káàbọ̀ sí iléeṣẹ́ wa tí a ti ń bá yín sọ̀rọ̀ yìí, Kaftan TV, lórí ètò wa Holy Ramadan, tí a mọ̀ sí Ramadan mímọ́, léyìí tí a ti máa dára ní ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam àti nípa àwẹ̀ Ramadan àti nípa gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ọmọ ènìyàn àti mùsùlùmí lápapọ̀. Ibẹ̀ náà láti máa dá yín lẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Àwa tá ń dá yín lẹ́kọ̀ọ́, k'Ọlọ́run kí ó jẹ́ ká máa rí sọ. Àwa tí à ń sọ àtàyín tẹ́ ń gbọ́, k'Ọlọ́run kó jẹ́ kí ọ̀rọ̀ náà kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Orúkọ tèmi ni Imam Ahmad Akewuṣọlá. Kí ní a bára sọ̀rọ̀ ní òní? Òun náà ni mímọ tọrọ nínú ẹ̀sìn. Kí ni ẹ̀sìn rí sí ìmọ̀ tọrọ? Kí èèyàn mọ tọrọ àánú, kó mọ tọrọ owó, kó mọ tọrọ nǹkan lọ́wọ́ ọmọlàkejì rẹ̀. Ojú kí ni Islam, ojú kí ló fi wò ó? Òun náà ni a máa fi bá wa sọ̀rọ̀ ní òní. Lágbára Ọlọ́run, k'Ọlọ́run kó jẹ́ kí ó yé wa, k'Ọlọ́run kó sì fi ìmọ̀ ẹ̀sìn rẹ̀ kó fi mọ ẹnì kọ̀ọ̀kan wa. Tá bá ní pé kí èèyàn máa tọrọ, àkọ́kọ́ kan tó máa kọ́kọ́ wá sí ọkàn wa náà ni pé bóyá èèyàn ń tọrọ owó. Bẹ́ẹ̀ ni, ìyẹn tó jẹ́ ìpìlẹ̀ gangan nìyẹn. Àmọ́ ohun tí èèyàn máa ń tọrọ máa ń pọ̀. Owó nìkan kọ́ lèèyàn máa ń tọrọ. Èèyàn máa ń tọrọ àánú, èèyàn máa ń tọrọ ìkẹ́, èèyàn máa ń tọrọ aṣọ, èèyàn máa ń tọrọ, èèyàn máa ń yálégbé, èèyàn máa ń tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ èèyàn ní pé dákun ràn mí lọ́wọ́ bá ń ṣe nǹkan báyìí. So ìmọ̀ tọrọ nǹkan ní ọ̀nà tó pín sí ó pọ̀. Ó kàn jẹ́ pé èyí tó kálẹ̀ jù nínú èdè wa náà ni pé kí èèyàn tọrọ owó. Tá bá ní ká wo ìmọ̀ tọrọ yìí, kò sẹ́nìkan tí kò yí, tí dànímọ̀ ò lè dé bá. Kò sẹ́ni tí mọ́ ń dà láwọ̀ wò. Àwọn tí dànímọ̀ bá dé ńgbà míì, you find a way around this náà ni. Èèyàn ó wá ọ̀nà àbáyọ, either lọ́dọ̀ Ọlọ́run àti ní ọ̀dọ̀ Ọlọ́run látọwọ́ èèyàn náà ńgbà míì. Torí pé kí ni, bí èèyàn bá lẹ́ni tó lè ràn yàn lọ́wọ́ ní ẹ̀gbẹ́, bóyá nínú family ni, nínú ọmọ ni, bóyá òbí ni, lọ́kọ láya àbí nínú ẹbí, èèyàn ṣáà ní fọwọ́ lẹ́rán kó mọ wò, èèyàn lè béèrè, kò sí aburú ńbẹ̀. Kò sẹ́ni tí ò lè ṣe, kò sẹ́ni tí ò ṣe rí. Ẹ lọ wo dáadáa kí èèyàn ní owó, kó jẹ́ pé òun ló lówó jù ní ìlú yìí. Kò sí ni òun náà máa need nǹkan ńgbà tó jẹ́ pé bí ó bá ti wà rẹ́ni tí ó ràn lọ́wọ́, ó lè jẹ́ pé ilé ìfowópamọ́ lòun náà ó lọ, tí lọ tọrọ fún owó ní pé ẹ dákun, ẹ yá mi lówó báyìí. Èèyàn tọrọ náà nìyẹn. So kò sẹ́nìkan tọ́lọ́run ọba yìí fi àdánwò kan. Wọ́n wá pé wala nabluwannakum bishay'in minal amwal. Ọlọ́run ọba sọ nínú àyá Quran ní pé lára ọ̀nà tó máa gbà dán wa wò, òun náà ní pé kí ni, òun máa dín owó wa kù ńgbà míì, òun máa dín ẹ̀mí kù, òun máa gba ẹ̀mí, òun máa fún nǹkan le fún ọmọ ènìyàn ńgbà míì. Ọ̀nà tọ́lọ́run bá máa ń gbà dán yàn wò, ọ̀nà tí ó pọ̀ ni. Tó bá gbà dán yàn wò ńgbà míì, Ọlọ́run fẹ́ fi ìjẹ́ Ọlọ́run ní pé òun Ọlọ́run ọba nìkan lòun ò kí ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn. Ohun tọ́lọ́run fẹ́ fi mọ̀ wá náà nìyẹn. Kì í ṣe wípé Ọlọ́run kò fẹ́ yẹ̀yẹ́ wa, kò yẹ̀yẹ́. Kò sẹ́ni tí ò ṣe rí, kò sẹ́ni tí ò lè ṣe. Àyàfi ẹni tí ó bá sì di ayé yìí náà ni ó kù. So tá bá ní ká wo ìmọ̀ tọrọ yìí àbí ìmọ̀ ṣàánú fẹ́ni tó ń tọrọ, torí ọ̀nà méjì náà ni ìmọ̀ gbà wá. Islam fún rẹ̀ ti la àwọn ọ̀nà kan kalẹ̀ tó jẹ́ pé ó ti la àwọn irúfẹ́ èèyàn kan kalẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe ní àánú. Wọ́n tọrọ o, wọ́n ò tọrọ o. Islam fẹ́ kí a ṣàánú wọn, ká yọ̀ǹda fún wọn, ká bojú àánú wò wọ́n fẹ́ni tó bá ní agbára ẹ̀. In fact, nínú Islam, a ní nǹkan tó ń pè ní Baitul Mal, tó jẹ́ pé ní máṣí ìlú àbí ní Islamic community, wọ́n mọ̀ nípa pọ̀ tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n mọ̀ kó owó zaka sí. Tó jẹ́ pé owó zaka ni láwọn ọ̀nà tọ́lọ́run bá ní kí a pín sí náà ni àwọn èèyàn náà ní pé èkì nínú wọn, ẹni tí ó jẹ́ aláìní tó jẹ́ tálákà, òun ni àwọn fuqara'u, àwọn aláìní tó jẹ́ pé wọ́n poor, wọ́n wà wretched, tó jẹ́ pé láì sọ fún ẹ gan, tó bá ti yọ sí ẹ, ó ti mọ̀ pé eléyìí poor man ni, tálákà ni, aláìní leléyìí. Eléyìí tó bá dá ẹ dúró lọ́nà, kò ṣe ń pé ó fẹ́ béèrè ọ̀nà lọ́wọ́ ẹ, kò ṣe ń pé ó fẹ́ béèrè advice ẹ, ó fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ ni. Irúfẹ́ wọn wà. Tí ẹ bá jìnnà sí ẹ, tó bá wo ilé ọ̀tún rẹ, tó wo ilé òsì rẹ, fún ẹni tó bá ń gbé ní àárín àwọn èèyàn tó jẹ́ pé tó, àwọn onímọ̀lá wà níbẹ̀, tálákà wà níbẹ̀, olówó wà níbẹ̀, tí ó ń ṣe àárín àwọn olówó nìkan o.
Tẹ bá wo àárín yín, ẹ mọ̀ rí àwọn tó jẹ́ pé tó àwọn ilé kan wà láàárín wa ni. Ọlọ́run ọba ò fún wọn ní nǹkan kan. Àwa Ọlọ́run ọba fún responsibility láti máa help wọn, láti máa ràn wọ́n lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀tọ́ Mùsùlùmí òun náà ní pé kí a mọ̀ fún wọn lásìkò tọ́lọ́run bá yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀tọ́ Mùsùlùmí òun ni ìyẹn. Ní pé ìkíní nínú wọn ni àlè-fúkọ̀rá, ìkejì náà ni àlè-mọ̀sákín, singular ni àlè-miskin. Àwọn náà ni àwọn tó jẹ́ wípé ìyà lè máa jẹ wọ́n, ebi lè máa pa wọ́n, àmọ́ wọn ò ní béèrè, wọn ò ní sọ̀rọ̀. So wọ́n lè káwọ́ gbéra kọ́ mọ wò báyìí, torí pé kí ni irú ẹ̀dá tọ́lọ́run bá dá wọn, yíò mọ̀ ní wọ́n lára láti sọ wípé kí ni ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́. So ó tẹ́ ẹlòmíì lọ́rùn nu wọn gan pé kó dákẹ́ kú ju kó tọrọ lọ́wọ́ yín lọ. Àmọ́ ìwọ mọ̀ wọ́n, ìwọ náà mọ̀ wọ́n náà. Ẹni tó rí pé ẹni yìí ó ń lọ ibiṣẹ́ lójoojúmọ́ tẹ́lẹ̀, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ibiṣẹ́ ni wọ́n wà. Ó kàn ṣàdédé iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀, kò níṣẹ́ mọ́, ìyàwó rẹ̀ ò níṣẹ́ lọ́wọ́, àwọn ọmọ ò jẹun àárọ̀, wọ́n jẹun ọ̀sán, wọ́n jẹun alẹ́, wọ́n lọ school. Bàbá wa ń fọwọ́ lẹ́rán, tẹ́ bá kí láàárọ̀ kò ní mọ̀ pé ẹ̀ ń kírun, tẹ́ bá fọwọ́ tọ́ yóò kàn mí kan lẹ́ẹ̀kan náà ni hìn. Ó ti wà depressed nìyẹn, mọ̀sákínù nìyẹn. Irú miskin lòun bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́. Tó ń gbé kí ni lára nǹkan tó jẹ́ pé àwọn tó wà depressed tó fi mọ́ ń rò ó pin, tí mi fi mọ́ pokùnso, tí mi fi mọ́ lọ sórí Third Mainland Bridge tí wọ́n kó sómi, òun náà ni ìyẹn. Kò sẹ́ni nǹkan tí yóò ní mílíọ̀nù lákàntì tó jẹ́ pé nǹkan kan ò dẹ̀ ṣe tọ́lọ́run ọba ò ní káyé tàka sí, tí nǹkan kan tó wá ní mílíọ̀nù lákàntì tó jẹ́ pé ilé ayé ẹ̀ dùn, á kàn wá dédé dìde, á lóun fẹ́ lọ para ẹ̀, àti ó bá nídìí, obìnrin jẹ́ kúmólú gẹ́gẹ́ bí àṣà àwa Yorùbá. So àmọ́ èyí tá à ń sọ lọ́nbẹ̀ ni pé ẹni tó ti rí pé eléyìí kò ní àmọ́ kò ní béèrè, inú wọn ni mọ̀sákìn. Islam sọ yìí pé nínú owó zaka àbí ní sàárà, ẹ̀yin Mùsùlùmí ẹ gbọ́dọ̀ máa ràn wọ́n lọ́wọ́. So orígun kejì nínú àwọn tí Kùránì léyìí tí ó tọ́ka sí nìyẹn. Nínú wọn tún ní àwọn arìnrìn-àjò, Ibn Sebil ní Kùránì pé wọ́n, àwọn tí wọ́n ń ṣe ìrìnàjò láti ìlú kan sí ìmíì. Ayé ti rọrùn ń sìn, tó jẹ́ pé bí wọ́n bá ń ṣe ìrìnàjò, èèyàn ní láti fẹsẹ̀ rìn. Ayé ìgbà kan bí wọ́n bá ń lọ Mọ́kà, àbí èèyàn tí ń travel lọ bòmíràn ni, àbí èèyàn fẹ́ lọ ṣe òwò ní àwọn ìlú míì, ẹsẹ̀ lèèyàn ó fi rìn. Ẹ lọ wo àwọn 18th century bẹ́ẹ̀ ló ṣe. In fact, ní ìbẹ̀rẹ̀ 19th century gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tí wọ́n lọ sí Mọ́kà ńgbà náà lọ́hùn, ẹsẹ̀ ni wọ́n fi rìn láti Áfríkà ń bí ni wọ́n fi rìn lọ Mọ́kà. Bó ṣe wáyé káàkiri nìyẹn, wọ́n gba pápá, wọ́n gba inú igbó, wọ́n gba orí omi, kò síbi tí wọ́n ò ní gbà. Àwọn tí wọ́n sì gbà ẹ́ sí ní gbogbo wọn la mọ̀ pé àwọn kan jẹ́ armed robber, wọ́n ẹ̀ṣẹ̀ dé, àwọn dáná ni, dáná dáná làwọn. Kò sẹ́ni tí wọ́n rí sí ju ẹni tó fẹ́ lọ ṣòwò lọ, tó náà kó dání tó fẹ́ lọ ṣe òwò, àbẹ́ni tó ń ṣe ìrìnàjò tó kó dání pé tó owó yìí ní ìmọ̀ fi ṣe ìgbádùn ara mi lójú ọ̀nà, ìmọ̀ fi ṣe ìrìnàjò lọ, àwọn náà ni wọ́n ń dúró dè. Tó bá mú wọn, tó ń jalè, tó ń mú wọn, tó ń gba dúkìá wọn, bó lè fẹ́ ṣe fẹ́ kí wọ́n ṣe? Wọn ò léèyàn tí wọ́n pè. Ayé ti di ìrọ̀rùn díẹ̀, èèyàn lè pelé tí Ọlọ́run bá ní kán jí fóònù èèyàn, tí wọ́n jí nọ́mbà èèyàn, èèyàn sì lè pelé kán transfer sí èèyàn, ààyè ọ̀tọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ó ń ṣẹlẹ̀ ńsìn. Ẹni tí ò lẹ́ni tí ó transfer sí ń kọ́, kí lòun ó ṣe? Ó ti di Ibn Sabili nìyẹn, ó ti dọmọ ojú ọ̀nà, ó ti tán sọ́nà. Ihun tó kù tí ó ṣe náà ni pé kó béèrè ìrànlọ́wọ́, kó tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn. So gẹ́gẹ́ bí Islam ṣe là kalẹ̀ náà ni pé kí ni, ó lè lọ bá ìmáàmù àbí olórí ìlú tó jẹ́ Mùsùlùmí, á lọ bá wọn ní pé tó báyìí báyìí ni òun o. Tó ní pé ní provision ti wà nínú zaka ní pé àwọn Ibn Sabil ẹ gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ lókun ìgbà tí ẹ bá ní agbára ẹ̀, wọ́n sì mú fún níbi owó zaka. So ìyẹn túmọ̀ pé ẹni tó bá ṣe ìrìn àjò jẹ́ pé tán sọ́nà, Islam fẹ́ kí a ràn wọ́n lọ́wọ́. Wọ́n bí wá o, wọn ò bí wá o, àgàgà tó bá fi lè bí wá. Èyí tó tẹ̀lé nínú wọn, òun náà ni àwọn ọmọ òrukàn. Ó wà nínú ahadith Ànábì sọ wípé àwọn ọmọ òrukàn ẹ gbọ́dọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Alákọ̀ọ́kọ́ ni pé ó kọ́kọ́ kìlọ̀ fún wa pé ẹ gbọ́dọ̀ jẹ owó ọmọ òrukàn ń jẹkújẹ. Èèyàn lè jẹ́ ń bẹ̀ nígbà míì. Ẹni tó jẹ́ pé tó bàbá rẹ̀ ó lówó lọ́wọ́ gidi, mílíọ̀níà ni, ó wá fi ọmọ lẹ̀ sáyé ní kékeré, ọmọ yìí ò tí gbọ́njú. Ẹnìkan tó wá lè tọ́jú ọmọ yìí tálákà ni. Ọmọ yìí sì ni ọmọ yìí ó jìyà rí. Ṣé gàárì ni wọ́n fún mu tí ó bá lára mu ni? Ọmọ yìí ó sick. So èèyàn lè mú bí dúkìá ẹ̀ kí èèyàn fi tọ́jú ẹ̀. Kódà gan Islam faramọ́ pé ẹni tó ń tọ́jú ẹ̀ náà lè jẹ bẹ́ẹ̀ níwọ̀nba lọ́nà tó da, bil ma'ruf, ó tag ẹ pé bil ma'ruf, tó máa jẹ́ ọ̀nà àbòsí torí ìwọ ló ń tọ́jú ẹ̀. So látara bẹ́ẹ̀ ìwọ náà lè jẹ àǹfààní díẹ̀ níwọ̀nba. Àmọ́ kí èèyàn má jẹ owó ọmọ òrukàn, àkọ́kọ́ tí Islam sọ nìyẹn. Ó wá ní pé ọmọ òrukàn wá ní ẹ tọ́jú wọn tó ń gbé kíni ilé tí inú ọmọ òrukàn bá ti ń dùn, ilé yẹn náà Islam jẹ́, Ànábì sàlám jẹ́ pé wá pé ilé yẹn ò ní parun láíláí. So ló fi jẹ́ pé àwọn sọ̀hábà wọn á mọ du kí wọ́n mọ fẹ́ opó, wọn á sì máa du kí wọ́n máa mú ọmọ òrukàn sọ́dọ̀. Torí kí ni blessing ló máa jẹ́ fún family yẹn.
Kò ń ṣe irú ìwọ o tó mọ́ ọmọ òrukàn sọ́dọ̀ tó bẹ̀rẹ̀ sí fìyà jẹ, mọ́ ṣe lọ, ẹ̀san ń bọ̀, òun lọ́lọ́run bá wí. So aliyatama, àwọn ọmọ òrukàn, ó wà lára àwọn tó jẹ́ pé Islam ní kí a tọ́jú nínú owó Islam, nínú owó ọmọ ènìyàn. So ó jẹ́ ọmọ òrukàn, ó jẹ́ mùsùlùmí, ó kì í ṣe mùsùlùmí, Islam kò fi ààlà sí. So lára wọn, òun náà ni al-mu'allafatu qulubuhum, àwọn tí a fẹ́ fa ọkàn wọn, ta fẹ́ fi tranquility sí ọkàn wọn, a fẹ́ fi ọkàn wọn balẹ̀, àbí a fẹ́ kán rí wa ń pé Islam ẹ̀sìn tó dáa ni, ẹ̀sìn tó beautiful ni, ẹ̀sìn tí kò fara nìyẹn ni. Islam ní pé ẹ má wò pé wọ́n ṣe mùsùlùmí, ó jẹ́ mùsùlùmí, wọn kò jẹ́ mùsùlùmí. Islam sọnù, Ọlọ́run sọnù Kùránì pé ẹ gbìyànjú, ẹ nawọ́ àánú sí wọn, ẹ jẹ́ kí wọ́n jẹ, ẹ jẹ́ kí wọ́n mu, ẹ ṣe léyá ni, ẹ fún wọn lóúnjẹ, ẹ ṣàwẹ̀ ni, ẹ fún wọn lóúnjẹ, ẹ gba zaka ni, ẹ yọ fún wọn nù zaka. Ọlọ́run dé sọ ọ́ ni pé ẹ fún wọn níbi nǹkan tí ẹ bá kó jọ. Nínú ẹ̀, òun náà ni aligarimun, àwọn tó jẹ́ pé wọ́n ń bẹnu gbèsè. Gbèsè pé oríṣiríṣi. Àwọn gbèsè míì ń bẹ tó jẹ́ pé èèyàn gbà pẹ̀lú pleasure ni, pẹ̀lú ìdùnnú ni, bóyá ó fẹ́ fi ṣe business, ìdùnnú ni ó lè padà dìbànújẹ́ ńgbà míì. Tó jẹ́ pé ó kówó nílé business tán, bóyá ọkọ̀ tó ń bá gbé ẹrù bọ̀ lórí omi, bóyá ó tẹ̀rì ni. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ilé ìfowópamọ́ àbí ẹni tó yá lówó, ṣé òun lòun ó jókòó sí, ṣé kò ní gbowó ẹ̀? Yóò gbowó ẹ̀. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, Islam ti pèsè ọ̀nà kalẹ̀ tí a máa fi ràn wọ́n lọ́wọ́ nínú zaka àbí nínú sàárà tí ó yẹ pé ó ṣe ọ̀ranyàn fún àwọn mùsùlùmí láti máa fi ràn wá lọ́wọ́. Àgàgà fún ẹni tó bá wà ní ààyè kan tó yẹ pé ó ní capacity ẹ̀, ó lágbára láti ṣe. So ẹ̀tọ́ ẹ̀ náà ni kí ó lo àǹfààní nì láti wá ojú rere Ọlọ́run níbi ìmọ̀ ṣe àánú mùsùlùmí ẹgbẹ́. So ó lè má jẹ́ ẹnìkan, ẹni tó jẹ́ pé bóyá ó jẹ owó ilé náà ni, ẹni tó jẹ owó school àbí nǹkan míì lóríṣiríṣi bẹ́ẹ̀ tí a mọ̀, tá a fi dá yẹn mọ̀ pé eléyìí onígbèsè lélẹ́yìí. So ẹlòmíì yá gbé, ó yá owó tó fi ṣe business, ó tó jẹ́ pé business ń lọ dáadáa, ó lè jẹ gbèsè yẹn ààyè ọ̀tọ̀. So àmọ́ ẹni tó jẹ́ pé ó jẹ gbèsè tó jẹ́ pé kò ní lọ́nà tí ó fi san mọ́. Kódà àwọn àfáà faramọ́ pé bí èèyàn bá jẹ gbèsè tó jẹ́ ìyàwó, tó jẹ́ pé ọkọ sì wà ní ipò tó yẹ kó yan zaka, Islam fẹ́ kí ọkọ kó ó lè fi zaka tó fẹ́ yọ fárata nì kó fi san gbèsè ìyàwó ẹ̀. So àwọn àfáà faramọ́ irú fatiwa bẹ́ẹ̀ yẹn, irú ìdájọ́ bẹ́ẹ̀. So eléyìí túmọ̀ yìí pé ká mọ ran ara lọ́wọ́ níbi gbèsè, ó ń bẹ lára ọ̀nà tá a fi ran ara lọ́wọ́. So èèyàn béèrè, èèyàn ò béèrè. Ẹ̀tọ́ mùsùlùmí ni kó mọ̀ yín pé òun gbọ́dọ̀ ran èèyàn lọ́wọ́ tó bá jẹ́ onígbèsè. Nínú ẹ̀, òun náà tún wà ní pé wà fi rìkọ́ọ̀bù, àwọn tí wọ́n ń bẹ ní ìgbèkùn. Tí wọ́n bá ń bẹ ní ìgbèkùn, ẹ lọ káàkiri, ẹ lọ ọgbà ẹ̀wọ̀n, ẹ lọ àwọn ibòmíì, ẹ lọ sẹ́ẹ̀lì àtìmọ́lé. Gbogbo ẹni tó ń bẹ ńbẹ̀ náà kọ́ ló jẹ̀bi. Gbogbo ẹni tó ń bẹ ńbẹ̀ kọ́ ni ọ̀daràn. Àdánwò Ọlọ́run bá ló gbé ẹlòmíì débẹ̀. Ọlọ́run kàn fẹ́ fi àdánwò, ó fẹ́ ta rẹ̀ sẹ́lòmíì ni. Ọlọ́run fi tì í lọ bẹ̀. Ẹlòmíì ó sì lógún ọdún yìí lọ́gbọ̀n ọdún ńbẹ̀. Kò sí ohun tí ó jẹ, kò sí ohun tí ó mu. A sì mọ̀ pé ọgbà ẹ̀wọ̀n wa ní ìlú ta wà yìí, ó da gan-an ká má sọ mí. So dọ́wọ́ wa, Muslim community, eléyìí jẹ́ lára àwọn expectation wa, ó jẹ́ lára àwọn responsibility wa tó yẹ pé a gbọ́dọ̀ máa ṣe, ká mọ bẹ̀rùfẹ́ wọn wò. Ẹni tó ń bẹ lóko ọ̀fà tí ìyà ń jẹ látara pé ó jẹ gbèsè, ó yáwó lọ́wọ́ olówó kan ní àbí nǹkan bẹ́ẹ̀, inú ìgbèkùn lòun náà wà. Ẹ̀tọ́ wa ni kí a ràn wọ́n lọ́wọ́, kí a mú wọn kúrò nínú ìgbèkùn. Ó ń bẹ lára ọ̀nà tá a fi máa ràn wọ́n lọ́wọ́. Wọ́n bí ẹ o, wọn ò bí ẹ, ó tọrọ, kò tọrọ. So ẹ̀tọ́ tí ẹ tó bá ti fura mọ̀, tó sì ní agbára àti ràn án lọ́wọ́, ẹ̀tọ́ ẹ náà ni kó ràn tọ̀hún lọ́wọ́, kó bí wàhálà tí ń bẹ. Èyí ni àwọn mẹ́jọ léyìí tí Islam tó dárúkọ ẹ̀ nínú Quran, tọ́lọ́run dìde sọ nínú Al-Quran ní a gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́. So either wọ́n bi wá léèrè o àbí wọn ò bi wá léèrè, kó tó wá ṣe kan àwọn ẹlòmíì tó jẹ́ pé Quran ò dárúkọ, tó jẹ́ pé hadith ni ó dárúkọ ẹ̀. Àmọ́ kí a tó mọ tẹ̀síwájú, ẹ jẹ́ kí a dé ilé agbára, kí a wo ohun tí wọ́n ní fún wa ná. Mo kí yín káàbọ̀ padà sí orí ètò wa Holy Ramadan, Ramadan mímọ́. So ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ. Níbi ọ̀rọ̀ tá à ń bá bọ̀, tá à ń bá wa sọ̀rọ̀, Nípa ìmọ̀ tọrọ nǹkan nínú Islam àbí ìmọ̀ tọrọ ìrànlọ́wọ́ nínú Islam. Ó lè jẹ́ owó, ó lè jẹ́ ìrànlọ́wọ́ ní ọ̀nà míì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àlàyé nínú ọ̀rọ̀ tiẹ̀. Ó ní pé man farraja an muslimin kurbatan min kurabi dunya farrajallahu lahu kurbatan min kurabi yawmil qiyamah. Ó ní pé ẹni tó bá lè gbé ìṣòro kan kúrò fún ọmọlàkejì ẹ̀ nínú àwọn ìṣòro ayé ń bí, nínú àwọn ìṣòro tí èèyàn máa ń dojúkọ láyé ń bí, bóyá ìṣòro owó ni, ìṣòro iṣẹ́ ni, ìṣòro ìrànlọ́wọ́ ni, ó ní pé Ọlọ́run bá fún rẹ̀, òun ó gbé kúrò fún lára àwọn ìṣòro tí ń bẹ ní àlìkìyámọ̀ tó yẹ kóun náà dojúkọ. Tí bá ká wò, àǹfààní lè jẹ́ fún wa láti ràn yàn lọ́wọ́ láti rí ojú rere Ọlọ́run. Tí ìwọ náà bá ti ń ràn yàn lọ́wọ́, gbà ń pẹ́ Ọlọ́run bá ti ń gbé ìṣòro kan kúrò fún ẹ lálìkìyámọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Gbà pé Ọlọ́run bá ti ń gbé lára àwọn wàhálà ẹ kúrò fún ẹ lálìkìyámọ̀ nìyẹn. Iye ìrànlọ́wọ́ tó bá ṣe fún ọmọlàkejì láyé ń bí, ìwọ ò mọ iye ìṣòro tó ń dúró dè lálìkìyámọ̀. Bóyá nǹkan tí ipá rẹ̀ ò lè ká ni, bóyá ó pọ̀ kọjá nǹkan tó ti ẹ̀ lè rò láíláí. Wá máa ṣírò ń pé tó jẹ́ kí èmi náà ṣe ìrànlọ́wọ́, jẹ́ ń gbé ìṣòro kúrò fún àwọn èèyàn bí bá ṣe lágbára mọ bó lè ó pọ̀ tó, kó máa fi ṣe ń pé tó bá ti dàlìkìyámọ̀, tọ́lọ́run bá máa fi sàárà mi gbé gbogbo ìṣòro mi kúrò, kó ní ní ìṣòro kan lálìkìyámọ̀. Sódò wa, Islam jẹ́ kó yé wa pé bí èèyàn bá ń gbé ìṣòro kúrò fún ọmọ ènìyàn, Ọlọ́run bá máa gbé ìṣòro tiẹ̀ náà kúrò fún lálìkìyámọ̀. Ànábì wa Muhammad sallam kò dó ń bẹ̀, ó tẹ̀síwájú. Ó ní pé man kana fi hajati akhihi kana Allahu fi hajatihi. Ẹni tó bá ń ràn yàn lọ́wọ́, ó jọra wọn. Kí èèyàn gbé ìṣòro kúrò ní kíní yẹn, kí èèyàn ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́, òun ní ìkejì. Ẹni bá ń ran ọmọlàkejì rẹ̀ lọ́wọ́, bóyá lórí iṣẹ́ rẹ̀ ni, bóyá lórí nǹkan míì ni, Ọlọ́run bá sọ pé òun náà ràn án lọ́wọ́ ní àsìkò tóun náà bá need Ọlọ́run. So ọ̀nà tá à ń gbà ran ara lọ́wọ́ ó pọ̀. A sì mọ rí ọ̀nà tá à ń gbà ṣe sàárà ìrànlọ́wọ́ fún ọmọlàkejì wa. A mọ rí nínú hadith Ànábì wa Muhammad sallam. Níbi pé Ànábì sọ yìí pé kódà kó jẹ́ pé ó ran ọmọlàkejì rẹ̀ lọ́wọ́ láti fún àwọn dábàá rẹ̀ lóúnjẹ, àwọn nǹkan ọ̀sìn rẹ̀ lóúnjẹ, àbí kó tẹ̀ kó tiẹ̀ bá wọn gbé omi láti òkè, ó gbé sọ̀kalẹ̀ láti tẹnu wọn sí tó, bọ́ sí tẹnu wọn sí tó. Bí iṣẹ́ rẹ̀ yẹn ṣe rọra kéré tó yẹn, sàárà ni látọ̀dọ̀ ẹ sí òǹtọ̀hún. Ó ní pé o ò ṣe fún directly, indirectly ni, torí pé kí ni àwọn nǹkan ọ̀sìn rẹ̀, àwọn ẹranko ló ṣe ìrànlọ́wọ́ fún. Tọ́lọ́run bá fi san ẹ́ lẹ́san. Sódò wa, ìmọ̀ ràn yàn lọ́wọ́ ni ó ń bẹ lára ọ̀nà sí Islam tí ó là kalẹ̀ fún wa pé humanity ká bá lè máa gbé ní ìgbé àlàáfíà, ìgbé ọmọ ènìyàn, ìgbé ọmọlúàbí náà ní kí a mọ̀ ràn ara lọ́wọ́. Ànábì wa Muhammad sallam ó sọ ṣìkẹta, ó ní kí man sattara akhahu musliman sattarahu Allahu yawmal qiyamah. Ó ní pé ẹni tó bá dáàbò bo mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ láyé, àbí èèyàn elédè rẹ̀ ni, àbí kò ń ṣe elédè rẹ̀ ni, ó kàn dáàbò bo, ó daṣọ àṣírí bò, ó ní pé sattarahu Allahu yawmal qiyamah. Tó bá dẹ́rùn dàlẹ̀ kìyámọ̀, Ọlọ́run ọba fún rẹ̀ náà yóò daṣọ àṣírí bo ìwọ náà. Ọ̀n tá ń gbà bora wa láṣìírí pọ̀. Ẹlòmíì ó fẹ́ káṣírí rẹ̀ tú kó wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ẹlòmíì á ṣe sàárà fún ẹ tán, a tún wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ, a tún máa tú àṣírí kí wọ́n láǹfààní sàárà tó ṣe. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ fún láì dání, ó túmọ̀ pé ó ti gba ládá tó yẹ kó gbà lọ́wọ́ Ọlọ́run, ó sì gbà nítorí rìyáwù ló ṣe, ó sì gbà lọ́wọ́ èèyàn nìyẹn. So Ọlọ́run ò fẹ́ kí èèyàn mọ tú àṣírí ọmọlàkejì ẹ̀. Lóòótọ́ èèyàn á mọ ṣe sàárà kọ̀rọ̀, èèyàn á sì mọ ṣe gbangba. Kò sí tọ́lọ́run bá ò sọ́nà Al-Qur'ani, àmọ́ sí kọ̀rọ̀ ló fi ń da jù. Tí n bá ṣe gbangba, má ṣe pẹ̀lú àníyàn rìyáwù, pẹ̀lú àníyàn pé kí n lè ṣe kí wọ́n lè rí mi. Tó bá ṣe pẹ̀lú àníyàn bẹ́ẹ̀, àníyàn rẹ ti ba iṣẹ́ ọwọ́ rẹ jẹ́ nìyẹn. Torí pé kí ni innamal a'malu binniyat. Àníyàn Ọlọ́run máa kọ́kọ́ wò kó tó san ọmọ ènìyàn ní ẹ̀san. So Islam fẹ́ ká mọ dáàbò bo ara wa, ká mọ bo ara láṣìírí. Má jẹ́ kí àṣírí ọmọlàkejì rẹ tú. Òun ni àdísì yẹn náà ni ó ń bá ẹ sọ. Àwọn bó ṣe wá dùn tó yìí, mo fẹ́ kí a kọ́ káwa tá wa ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn náà. A sọ ní síwájú pé kò sẹ́ni tí kì í sí ní àwọn ipò yẹn ń gbà mí láti béèrè ìrànlọ́wọ́. Àmọ́ Islam tó wá ṣe àwọn àlàyé kan nípa ẹ̀ fún wa. Àlàyé yìí ó ṣẹlẹ̀ láàárín ẹnìkan tó ń pè ní Hakim bun Hizam àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hakim bun Hizam yẹn ó lọ bá oníṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Nípò oníṣẹ́ Ọlọ́run ò ní bùkátà tó ń fẹ́ gbọ́, dákun fún òun lówó. Oníṣẹ́ Ọlọ́run pé dúró mò ń bọ̀, ó wọlé lọ, ó na owó fún un, ó lọ. Ó dé lẹ́ẹ̀kejì, Hakim bun Hizam tún padà wá, ó tọrọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì.
Ànábì tún fún. Ó di ẹlẹ́ẹ̀kẹta, ó tún lọ, ó padà wá, Ànábì tún fún. Pàtàkì tó wá fún tán, Ànábì wá ní pé Hakim mọ́ ìlọ. Wọ́n ní ẹ̀hẹ́n, alọ́rọ̀, bẹ́ẹ̀ ni ó ní alọ́rọ̀. Ó wá ní pé ó mọ̀ yí pé sàárà tí mò ń fún ẹ yìí, tó ń tọrọ tí mò ń fún ẹ yìí, ó dà gẹ́gẹ́ bí ewé kan tó dùn ní, tó dùn lẹ́nu. Ká ní ẹ jẹ́ ká fi wé ẹ̀fọ́. Ó wá ní pé wà man akhaza bi tibi nafs, ẹni tó bá tọrọ nǹkan tán sì fún pẹ̀lú àníyàn tó da, bí àpò láníyàn pé ó wà ní tight corner kan, ó ní ìdí kíní lásìkò yẹn gan tó yẹ pé tí ò bá rí, nǹkan lè ṣẹlẹ̀, bí ebi gidi ń pa tí ó sì ní ọ̀nà àbáyọ kankan ń bẹ̀. So tó wáyé pé ìdí tó fi tọrọ nìyẹn. Ó ní pé buraka lahu fihi, ó ní pé Ọlọ́run bá àlékè ọlá á fi àlùbáríkà sí ohun tó gbà yẹn, á fi oore sí, á fi àǹfààní sí, owó tó gbà yẹn yóò ṣe láǹfààní ń bẹ̀. Ó ní kí wa man akhaza bi shirafil qalb, àmọ́ ẹni tó bá gbà tó yẹ pé ó kàn ń gbà ó fi ń ṣara rindin ni, ó ń gbà á pẹ̀lú greed, pẹ̀lú ojú kòkòrò tó ní, àìlè ṣiṣẹ́, ó sì mú ní iṣẹ́ pé kóun mọ tọrọ lọ́wọ́ àwọn èèyàn. Èèyàn á lọ látàárọ̀ dalẹ́, ilé látàárọ̀ dalẹ́, ìwọ máa jókòó bus stop, ò ní ṣiṣẹ́. Tó bá tún wá ń bọ̀, tán ṣe wàhálà tó ń bọ̀ wá ní pé bọ̀dá ẹ fún ₦100, ẹ fún yín ₦200. Kódà gan ẹni tó wà tó fún ẹ, ó tún bá jà. Tó jẹ́ pé òun ni, ó ní lam yubarak lahu fi, ó ní kí Ọlọ́run bá lékè ọlá ò ní fi àǹfààní sówó tó ń gbà ni. Ó jẹ́ pé ẹ lọ wò ó nínú hadith mo kà yìí, ẹ̀kọ́ méjì kan ní bẹ́ńbẹ́. Ìkíní ní pé Ànábì fún lẹ́lẹ́kíní, ó fún lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta náà owó fún kó tó sọ̀rọ̀. Ìyẹn túmọ̀ yìí pé gbogbo Ànábì ti mọ̀ pé kò sẹ́ni tí kì í wà ní ipò bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ìdánimọ̀ yìí dé bá nígbà míì tí ó máa ní ìdí ìrànlọ́wọ́ lọ́wọ́ family, lọ́wọ́ ọkọ, lọ́wọ́ ìyàwó, lọ́wọ́ ọmọ, lọ́wọ́ ọ̀rẹ́. Kò sẹ́ni tí kì í ṣẹlẹ̀ sí. Ló jẹ́ kí Ànábì fún un ní àsìkò tó fún un yẹn. Àmọ́ ìgbà tó dín pé Ànábì tí ń pé ó ti ń di lemọ́lemọ́ fún Hakim bun Hizam, Ànábì pè sákèsí pé owó tó ń gbà yìí, tó bá fẹ́ kálùbáríkà máa wọnú iṣẹ́ ẹ, kó máa wọnú owó ẹ, kó sì máa wọnú ìgbésí ayé ẹ, má mú ìmọ̀ tọrọ bárà, má mú ní iṣẹ́. Torí pé Ọlọ́run ọba ò fẹ́. Débi ń pé ẹ tún wá mọ tọrọ bárà, á tún wá rí àwọn tó jẹ́ pé wọ́n á tún wá yan olóyè láàárín wọn, wọ́n á yan president oníbàárà, wọ́n á yan secretary, wọ́n á yan akápò, wọ́n á yan gbogbo wọn lóríṣiríṣi inú ẹgbẹ́, wọ́n tún wá sọ di iṣẹ́. So Islam ò fẹ́ nǹkan bẹ́ẹ̀. Islam ò fẹ́ nǹkan bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tí Islam sọ̀rọ̀ tako púpọ̀. So ọ̀nà méjì ló pín sí. Ìyẹn máa wà in tight corner ńgbà míì tí wà ní ìdí ẹ̀. Islam ò ní wọ́n béèrè tó bá yẹ pé ó bá lọ́kàn ẹ̀, ẹlòmíì yanu, ẹlòmíì sì ní yóò dákẹ́ ni àti béèrè mọ́ ní lára. Àmọ́ kó wá sọ di iṣẹ́ yẹn, haramun fil Islam. Islam ò fẹ́. Tá sì ní kí a wo hadith Ànábì sàlám tó sọ yìí pé, ó ní pé li an yakhuza ahadukum hablahu, kí kó wá yín kó mú okùn nínú ilé, okùn tó le dáadáa, kó wá gba inú igbó lọ. Fayati bi uzmati khatabin ala zari, kó wá ìgbà tó dé inú igbó yẹn wá gé àwọn igi lóríṣiríṣi, igi tútù, igi gbígbẹ, ó wá kó lọ. Ẹ mọ̀ pé inú igbó ó sì ṣeéṣe kí èèyàn rí igi ọ̀fẹ́ ńbẹ̀, tó jẹ́ pé wọ́n ní kí èèyàn sanwó kí èèyàn tó gé láwọn igbó mi. Pé kó wá gé igi yẹn, kó wá fi ẹ̀yìn ara ẹ̀, ibi tí kò lówó dé, kò lówó tí ó fi gbé gun ẹṣin, tí ó fi gun mọ́tò, ó tún wá fi ẹ̀yìn, ó fi ru òkété ẹrù yẹn, ó fi rú wá sí ìgboro. Ànábì sọ wípé fayakufullahu biha wajhahu, kọ́lọ́run wá fi ti àtàrà bẹ́ẹ̀ kó fi gbọ́ bùkátà rẹ̀, kó fi gbé ojú rẹ̀ kó ń biná. Ó ní khairun lahu, ó ní ó sàn fún min an yas'ala an-nas, ju kó wá mọ tọrọ bárà lọ, kó mọ tọrọ lọ́wọ́ àwọn èèyàn. Kó jẹ́ pé ó yọ lọ́ọ̀kan báyìí, wọ́n ní pé ó tún ti ń bọ̀ fẹ́ wá tọrọ nìyẹn o. Àbí kó wá jókòó sí bus stop kó máa tọrọ bárà. Min an yas'ala an-nas, ó ní pé kó lọ ṣiṣẹ́ òògùn rẹ̀, kó jẹ níbi iṣẹ́ òògùn rẹ̀, ó lóore fún ẹ ju kó mọ bí àwọn èèyàn lọ. A'tawhu aw mana'uhu, wọ́n fún ẹ o, wọ́n ò fún ẹ o, ṣé àì tọrọ ni, ó fi ń tọrọ, ó fi ń gbádùn, ó fi ń ṣara rindin. Ó ní haram nínú Islam. Ọlọ́run ọba kò fẹ́ irú nǹkan bẹ́ẹ̀. Ànábì sàlám dẹ̀ ṣàlàyé Ànábì wa Dawud. Ó ní pé Ànábì Dawud ní pé wà lára àwọn tó yẹ kẹ́ mọ kọ́ ṣe, tó ní pé kí ni kana yakul min amali yadihi, ní pé ibi iṣẹ́ ọwọ́ rẹ̀ ní ti máa ń jẹ. Ìyẹn ń túmọ̀ pé there is dignity in labour. Má wò pé iṣẹ́ kan ò da, má wò pé ìmọ̀ gégi nígbó ọmọ tagínta ò da. Tó wáyé pé ìyẹn náà ni àbí iṣẹ́ mi, iṣẹ́ agbálẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi, ó fi ń ní àlùbáríkà jẹ́ tó ń tọrọ lọ. Torí ọjọ́ tó èèyàn bá fẹ́ sọ̀rọ̀ sí ẹ, ó ní pé ṣèbí iṣẹ́ mi mò ń ṣe, iṣẹ́ mi dọ̀tí kò dọ̀tí, iṣẹ́ mi mò ń ṣe, ibẹ̀ ni mo ti ń jẹ. Àmọ́ ọjọ́ tí wọ́n bá ń tọrọ bárà tó yẹ pé wọ́n ti mọ̀ ẹ́ pé eléyìí oníbàárà ni, ó ti di corporate bárà, òun tọ̀hún, dignity rẹ̀, personality rẹ̀, ó ti tà á, ó ti ta ìjọ́mọlúàbí rẹ̀, ìjọ́mọ èèyàn, ó ti ta fáwọn èèyàn nìyẹn. Kò ní níyì mọ́ láwùjọ. Ó ń bẹ lára ọ̀nà tó jẹ́ pé èèyàn fi ń ba ìjọ́mọ ènìyàn tó fi ń bà á jẹ́.
Sayyidina Umar radiyallahu anhu nígbà ayé ẹ̀, wọ́n ní pé arákùnrin kan máa ń bẹ tó máa ń wá sí mọ́ṣáláṣí gbogbo ìgbà. Ní wàá jókòó sí ilé Ọlọ́run, kò ní lọ ṣiṣẹ́, kò ní ṣàbọ̀. Ilé Ọlọ́run ni máa ń jókòó sí, a máa ṣe àdúrà, a máa ṣe àdúrà, a máa ṣe àdúrà. Tí Umar bá ń kọjá lọ, tí ń kọjá bọ̀, a mọ̀ rí arákùnrin tó ń ṣe àdúrà. Ó wá dọjọ́ kan, Sayyidina Umar kan máa ṣe ni pé, "Ah, lágbájá ọmọ lágbájá." Ó ní bẹ́ẹ̀ ni. "Ah, mo rí ẹ láàárọ̀ tó ń ṣe àdúrà." Ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀sán yẹn mo rí ẹ ò ń ṣe àdúrà. Ó ní bẹ́ẹ̀ ni. Ó lọlé ni, ó lóun lọlé. Ó ní pé Ọlọ́run lòun jókòó sí. Ọlọ́run ló jókòó tì. Ah, bó ló ṣe ń jẹ? Ó ní pé, ah, òun ní ẹni tí wọ́n ń gbóúnjẹ wá fóun, tẹ́ pé òun ló ń bọ́ òun. Ó ní pé, ah, ṣé ibi iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, ibi iṣẹ́ òun kọ́? Ní kó kàn wá ń fún oúnjẹ sàárà fún òun ni. Sayyidina Umar bá lè dìde pé, "Ǹdẹ́ ńlẹ̀, lọ ṣe iṣẹ́." Torí pé kí ni tó fi ń da jù ní kí èèyàn ṣe iṣẹ́ kó sì jẹ. Àmọ́ kí èèyàn á ṣe religious blackmail, ká mọ́ tán ara wa, ká wá ní pé ó dáa o, ó wá jókòó sílé, ò ní iṣẹ́, kò bá ẹnìkan wí, kò dẹ̀ má bá ẹnìkan wí. Ìtú nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé ó jẹ́ àlfá o, ó jẹ́ teacher o, ó jẹ́ mùsùlùmí o, ó ń ṣe mùsùlùmí o. Kó wá jẹ́ pé ilé ìjọsìn ló wá jókòó sí, ó wá ló ń tọrọ àdúrà lọ́dọ̀ Ọlọ́run ọba. Irúfẹ́ èèyàn tó lè jẹ́ Islam ní a mọ́ ṣiṣẹ́. Ànábì Ọlọ́run ṣiṣẹ́, ó dẹran jẹ. Àwọn ànábì Ọlọ́run gbogbo wọn ni wọ́n gbìyànjú, wọ́n tajà, wọ́n dẹran jẹ. Àwọn ìgbà mìíràn tó jẹ́ pé o lè má lè ṣiṣẹ́ mọ́, tó jẹ́ pé Ọlọ́run ọba ó ti dá ọjà kalẹ̀ fún ẹ, tó jẹ́ pé ọjà yẹn fúnra ẹ̀ ni ó mọ bí oúnjẹ fún ẹ. Àwọn àsìkò yẹn bẹ́ẹ̀ máa ń wà, tó jẹ́ pé o lè jẹ́ olórí ẹ̀sìn náà nígbà mìíràn, tó jẹ́ pé o lè má lè ṣiṣẹ́ mọ́, tó jẹ́ pé Ọlọ́run bá ti dá ọjà kalẹ̀ fún ẹ, tó jẹ́ pé ibi ọjà yẹn, ihun tó mọ̀ jẹ́ Ọlọ́run yóò wọ́n mú wá fún ọ. So ó sàn ju kí n wá jókòó kó wá lóun ṣàdúrà lọ. Ó mọ̀ ó jẹ́ olórí ẹ̀sìn, ò jẹ́ olórí ẹ̀sìn, àdúrà ló wá jókòó sí, wá ní àṣìbọ́ Ọlọ́run mò ń pè, Ọlọ́run á mú ohun tí mò ń jẹ wá. À, ìyẹn kọ́. Àwọn ànábì Ọlọ́run èyí tó ń rọ irin bẹ́ńbẹ́, inú ẹ̀ lànábì Dáúdù wà, èyí tó ń wa ọkọ̀ ojú omi bẹ́ńbẹ́, èyí tó ń ṣe ọ̀gbìn ó wà nù wọn. Kò sí ohun tó dé ẹ dúró láti máa ṣe ọ̀gbìn. Kódà kó má rí iṣẹ́ kankan ṣe. Bí èèyàn bá fẹ́ ṣe ọ̀gbìn, yóò sì rí ibi ilẹ̀ míì tí ó ti ṣe ọ̀gbìn lọ́fẹ̀ẹ́, tó jẹ́ pé wọ́n yọ̀ǹda fún. So gbogbo àwọn kíní Islam ò fẹ́ ká blackmail ara ká ní pé àwa jókòó sí àdúrà, ẹ̀kọ́ àdúrà nìkan là ń ṣe. Sàábé ànábì ló lé arákùnrin dé pé lọ dìde kó lọ ṣiṣẹ́. Àwọn sàhábà tán gbọ́ ẹ̀sìn yé gan fún àwọn ṣiṣẹ́. Wọ́n á lọ ṣiṣẹ́, wọ́n á lọ ṣiṣẹ́ ogun wọn, wọ́n á padà wá bá Ànábì wa Musa sallam, ìmí à san sàká, ìmí à mú sàárà wọ̀, ìmí gbé lóríṣiríṣi bẹ́ẹ̀. Àmọ́ kó wá jókòó sí pé àwọn ò lè ṣiṣẹ́ mọ́ o, torí pé kí ni ẹ mọ̀ wá ni, àwọ̀ ti kọjá ká máa ṣiṣẹ́ kí wọ́n á bá mi di iṣẹ́, haramu fil Islam. Islam jẹ́ kó yé wa pé there is dignity in labour. Ó ní pé oúnjẹ tó lè jẹ, òun náà ní pé oúnjẹ tó bá ń jẹ, owó tó bá ń rí láti bí òógùn ẹ, tó jẹ́ pé ibẹ̀ lówó ti ń jẹ, ó ló fi ń lálùbáríkà jù fún ẹ. So yé tọrọ bárà, Ọlọ́run ọba ò fẹ́. Ìmọ̀ tọrọ bárà ni haramu ní Islam. Kó wá sọ ọ́ di iṣẹ́, ó wá tọrọ bárà ni, ó bá kọ́lé ńbẹ̀, ó bá má kọ́lé ńbẹ̀, nǹkan mọ̀ ṣèwọ náà tó ò ní mọ̀. Tó jẹ́ pé àdéhùn tó wá padà bójú wẹ̀yìn, ó padà ní pé, ah, ṣé bárà tí mò ń tọrọ ẹ̀, ṣé kò ti bá ayé ọ̀tá ẹ̀ jẹ́ báyìí? Number one ni pé personality ẹ̀ ti bàjẹ́ ná. Débi pé wá sọ ọ́ di iṣẹ́, tán ilé ìpàdé ẹ̀ ń bí, ó dọ̀là ó tún pàdé ẹ̀ ń bò mí, ó wá ń change environment káàkiri. Bẹ́ẹ̀ ni ó lè máa change environment, àmọ́ bó ṣe gbọ́n làwọn èèyàn náà gbọ́n. Wọ́n ti dá ojú ẹ mọ̀. Ó di ijọ́ tó wá fẹ́ ṣe nǹkan rí tí wọ́n náà pè dé, wọ́n á ní pé, ah, oníbàárà yẹn ló ń ṣe nǹkan rí. Oníbàárà kankan wá ń pè é lásán yẹn gan, ó sì ba ìjẹ́ ọmọlúwàbí ẹ jẹ́. Kíní ni wá ní ó máa deprive àwọn tó jẹ́ pé wọ́n need àánú, àwọn tó yẹ kí wọ́n ṣàánú fún. Èèyàn ní dá wọn mọ̀ yàtọ̀ sáwọn tí wọ́n ń ṣe kíni fi ṣe gbájú ẹ̀. Torí kíni ìgbà tí èèyàn kúrò nílé ó ń jáde lọ, ó dé títí ẹnìkan wá bẹ, ó ní pé, ẹ má bínú torí Ọlọ́run, òun lọ bí báyìí, owó tán lọ́wọ́ òun, ó fún lówó. Ìmí wá bẹ, ó fún lówó. Ẹlòmíì dídì múra kúrò nílé ni, tó bá ti múra kúrò nílé, á lọṣọ dáadáa, á wá bọ́ síta, tó wá bọ́ síta, kò sí tó fẹ́ lọ ṣe ju fẹ́ tọrọ bárà lọ. Ó wá bẹ́ẹ̀ tí tọrọ owó káàkiri bẹ́ẹ̀. Tó bá yá, á padà sú ẹni tó ń fún yàn náà pé, àà, ẹ wá ná, èmi náà mi ń ṣe Ọlọ́run. Èmi náà ní problem tèmi. Ẹ̀yin táwọn tẹ̀ ń bi léèrè náà, wọ́n ní problem tí wọn náà, táwọn náà ń gbọ́. Tẹ bá gbọ́ problem ẹlòmíì nínú wọn, ẹ̀ ń tọrọ bárà lọ́wọ́ ẹ̀. So wá pé, à, má jẹ́ kó ṣàánú mọ́. Ó dà pé ó ti di 419. So ká bá mọ ẹni tó wà in need lóòótọ́. Ẹ dákun torí Ọlọ́run, àwa tá sọ bárà, tá sọ di iṣẹ́, ẹ jẹ́ ká jìnnà sí, torí Ọlọ́run bá ò fẹ́. A kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀ ní pé ẹ tẹ́tí sí wa ní ilé iṣẹ́ Kaftan Television ti Yorùbá ní àkókò tí a wà yìí. Torí Ọlọ́run, ẹ jẹ́ ká wà pẹ̀lú wa ní ọ̀la náà, ká bá gbọ́ episode míì lórí ọ̀rọ̀ Holy Ramadan. Ọlọ́run kó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣọ́ wa ju ọ̀la lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Imam Ahmad Akewusola. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.